Fọlákẹ́, ebi wọ̀ kankan lẹ́jà sàn, èló ló bá dé, ó yá jẹ́ ká sọ. Ó máa bá pólì, tó bá dán nílùú, yóò máa fọ́ mọ́lì. I'm getting the cash, I get it, I get it, I get it to dash. Farabalẹ̀ yé máa ro, tí bá ń bá ẹ sọ̀rọ̀ farabalẹ̀ yé máa bó. Alálàlà, olólólólò, tó fẹ́ tálákà, ń wá rówó lò. She wan go Ghana, she no wan go Togo, she wan go Canada, she wan go Tokyo. Hey, gẹ́gẹ́gẹ́gẹ́ down, get on the dance floor, gẹ́gẹ́gẹ́gẹ́ down. Yeah, bẹ́ẹ̀ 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 down, down the floor, bẹ́ẹ̀ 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 down. Sere ko sere ko sere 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 ko de la ma. Sere ko sere ko sere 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 ko de la ma. Sere ko sere ko sere ko sere sere ko de la ma. Sere ko sere ko sere ko sere sere ko de la ma. Sere sere ko de la
I see the lonely already. Na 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 na. Kí ló dé? Ọmọ ilẹ̀ kí ló dé? Tó bá fẹ́ máa fi mí máa ṣakọ, you wan gonna use me dey go. I'm getting you, baby girl, I'm getting you. The way you dey whine, I'm getting you.
Kame, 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 DJ Kamo.
'Cause your booty the genge, you wan gonna use us dey dengue post. Your booty the genge, you wan gonna use us dey dengue post. Sere go sere, go sere la fi mi máa ṣeré. I no take you with the were. Tó bá rí mi, ó máa mẹ́rẹ́.
Sere ko sere De la ma.
Beats by SARS.
Sere ko sere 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 ko de la ma. Sere ko sere ko sere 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 ko de la ma. Sere ko sere ko sere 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 ko de la ma.
SARS on the beat. SARS, SARS, SARS on the beat. SARS on the beat. SARS, SARS on the beat. SARS on the beat. SARS on the beat.
If na something you need, I'm Mr. Giving you all you need. Ó yá sáré wá gbà, sisi ṣadé wá, sáré wá gbà, kó gbẹ́ni wá, sáré wá gbà, kó wọlé wá. Baby go down, money go do. Sáré wá gbà, sisi ṣadé wá, sáré wá gbà, kó gbẹ́ni wá.
Tèmi ni Mrs. Ọmọlára Ọláìyá Àfọ̀njá. Ìlú Germany la wà ní Berlin. Lákòókò náà, ẹ jẹ́ kí n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, olówó orí mi. Ṣe rí nígbà tí a ṣe wedding wa tán ní Nàìjíríà, náà wá wò pé olólùfẹ́ mi o, jẹ́ ká lọ sí Germany, ká lọ fún honeymoon wa níbẹ̀ o. So honeymoon wa la wá ṣe níbí báyìí. Ṣe rí Ọláníyì Àfọ̀njá, tí wọ́n bá wà níbi iṣẹ́, gẹ́gẹ́ bí òun wá ṣe mọ̀, òun la mọ̀ wọ́n sí Sanyẹ̀rì.
Ẹ̀rí níwọ̀n ìgbà tí wọ́n bá ti tẹ̀sẹ̀ wọlé, tí wọ́n ti kúrò níbi iṣẹ́, ó ti di Ọláníyì Àfọ̀njá. Lótìtọ́, wọ́n máa ń bá wa ṣeré, wọ́n máa ń ṣẹ̀fẹ̀ gẹ́gẹ́ bọ́ yẹn máa ń ṣe níbi iṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí wọ́n bá ti wà nílé ọkọ, iṣẹ́ ọkọ ló máa ń ṣe. Táwàdà wọ́n máa gbé sí ẹ̀gbẹ́ kan. Lákọ̀ọ́kọ́ náà, ọpẹ́ pàtàkì mi lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ àti ìyìn lọ́dọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tó dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ọkọ mi tó gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹbí tèmi náà nídìílé mi, ọ̀dọ̀ màámi. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mísí mi, then ẹni tó kù fún mi ní bàbá, then àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Torí pé kí ni, tí àwọn ẹbí ìyàwó tí wọ́n bá ní ọwọ́ sí nǹkan tí wọ́n dẹ̀ dúró tọkọ mi dé stage, gbogbo kíní tá à ń ṣe ó lè máa ṣe ṣe ní ìdí kan tàbí kejì. Mo dúpẹ́ lọ́wọ́ ẹbí mi dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, which is my immediate sister, èyí tí mo tẹ̀lé, Shakirat Motúnráyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan, ẹ̀gbọ́n bí ìyá ni. Ẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, èmi ní Tolúmi, Yétúndé, Ṣadé, Mike, gbogbo wọn pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ every one of them, Mariam, gbogbo wọn. Àní fi láburú san fúnra wa, nǹkan ayọ̀ báyìí làwọn máa fi san fúnra wa. Aha, mo dẹ̀ wá tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tèmi ní Germany. Mo dúpẹ́ lọ́wọ́ màámi, èèyàn mi, Alhaja Sadat. Ha, mo dúpẹ́ lọ́wọ́ gidi, tí gbogbo wa mọ̀ sí Musol. Mo dúpẹ́ lọ́wọ́ gidi, ìyá ni wọ́n sí mi, wọ́n tọ́jú mi gan-an ni. Mo dẹ̀ tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Mr. Akin Ọ̀dẹ́yẹlé, tí gbogbo wa mọ̀ sí Kánsélọ̀. Kánsélọ̀, in fact, gbogbo ibi tí mo rìn kiri tó ń gbé wa lọ, mo dúpẹ́ lọ́wọ́ yìí gan, Kánsélọ̀. Mo dẹ̀ tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Litanda. Litanda, àjọ wà ní Berlin ni, àwọn náà ṣe bẹ̀bẹ̀ ń bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi ní Germany náà, Larry, ID, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan gidi gan ni, mo dúpẹ́, ẹ ṣeun gan.
Ah, orúkọ mi, ìgbà tí wọ́n tún dárúkọ tèmi fún gbogbo èèyàn, nítorí pé Ọlọ́run ṣe mí Simon. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, lórí ẹni tí ó mọ̀ mí, Alhaji Ọláníyì Àfọ̀njá lèmi jẹ́, táwọn èèyàn máa ń pè mí Sanyẹ̀rì ọ̀pá kan, ẹlòmíì ń pè mí Lámbàlì, ẹlòmíì lè pè mí ní kò sí ẹsìn tẹ́ pè mí tí mi ò jẹ́. Gbogbo tí mo bá ti ń jẹ́ nínú fíìmù, orúkọ mi náà ni ó ti yé. Tí a wá ṣe ń bí lénìí, mi ò lè pe lénìí nìkan. Ohun tí a wá ṣe, mo wá fi ẹ̀mí ìmoore, mo wá fi hàn fún ìyàwó mi, nítorí pé ìyàwó tó dúró ti ní lọ́jọ́ ìṣòro, tí Ọlọ́run bá gbàdúrà ọkùnrin bẹ́ẹ̀, ó yẹ kó dúró ti ìyàwó ẹ̀, nítorí wípé kí Ọlọ́run tó sọ mí dàbí mo ṣe dà lénìí, òun ni ìyàwó mi ti dúró tì mí tá a ti jọ fẹ́ra wa. Wọ́n á wò pé nígbà tó Ọlọ́run tún ní kó rí báyìí, tí n bá lè kó jáde bí ọmọ ọjọ́ 8 tí pọ̀ jù. Ọláníyì Àfọ̀njá òun lọ́kọ Ọmọlára Àfọ̀njá, fẹni tí ò ti mọ̀ kan lọ mọ̀. Lẹ́yìn tí a ṣègbéyàwó tán, gbogbo àwọn èèyàn tán dúró tì wá ní Naija, tán bá wa ṣe ayẹyẹ ìgbéyàwó, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Iná ò ní tán wó yín, mi ò ní tẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà yín ara yín ò ní gbọ̀n dànù. Ju gbogbo ẹ lọ, ìlú tí a wà yìí, mo wà nílùú Germany ní Berlin. Mo wá sí honeymoon pẹ̀lú ìyàwó mi, nítorí pé ju gbogbo ẹ lọ, ẹ ṣáà gbà pé jẹ́ kí n sọ pé mo fẹ̀mí ìmoore hàn sí ìyàwó mi, nítorí pé nígbà tí mo kọ́kọ́ sọ ohun kan believe, ó rò pé bóyá mo kàn ń bóun ṣeré ni. Until tá a dé airport níbí báyìí ló tó mọ̀ pé òun ṣeré. Òun ò dẹ̀ mọ bóun ṣe tóbi tó lọ́wọ́ mi, but èmi mọ bó ṣe tóbi tó lọ́wọ́ mi, torí láìsí ìyàwó mi, ó lè má sí mi, láìsí èmi náà, ó lè má sọ òun náà. Ọlọ́run fi wá tira wa ni. Ọlọ́run tó dẹ̀ fi wá tira wa, Ọlọ́run ní gbà wá lọ́wọ́ ara wa, kò ní gbà àwọn ọmọ wa lọ́wọ́ wa, nítorí pé obìnrin tó bímọ fún yàn, òun náà risk life ara ẹ̀ ni. Gbogbo alámọ̀ bó ṣe máa ń take obìnrin ní time láti lóyún, láti bímọ, láti ṣe wàhálà gẹ́gẹ́ bí abiyamọ, kóbìnrin tó wá lè dúró pé à, mo fi ẹ̀mí mi lẹ̀ fún ọkọ mi láti bímọ fún, láti tún gbèsè ayé ẹ̀ ṣe, láti tọ́jú ẹ̀, kó lè jẹ́ èèyàn, kó lè wuyì láwùjọ, kó lè wuyì láwùjọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan, inú mi dẹ̀ dùn. Mi mọ̀ mo ṣe lè fẹ́ mi mo rè hàn jù báyìí lọ. Mo dẹ̀ nígbàgbọ́ pé màá ṣèkọ́lé fún ìyàwó mi. Tí aeroplane bá ṣe rà, màá rà fún un láti jẹ́ kó sáà lè mọ̀ pé a èèyàn lọkùnrin tó ń fẹ́, wípé Tí irú àwọn obìnrin tó wà nígboro bẹ́ẹ̀ tán bá lè máa dúró ti àwọn èèyàn tó ń date, tán mọ̀ pé ẹni yìí o, tó bá di lọ́jọ́ iwájú, Ọlọ́run lè gbàdúrà ẹ̀. Mo wọ́n á lè tàtàrà ìyàwó mi kọ́ ọgbọ́n pé tí àwọn bá ń fẹ́ yàn, gbogbo tó ń dákọ́ ní gidi wúrà. Kò dẹ́ ṣe gbogbo ọkùnrin tí ò bá lówó lọ́ngbà téèyàn fẹ́ náà ni ò ní padà ní, nítorí kò sí family kan tán kọ ọ̀là mọ́, kò dẹ̀ sí family kan tán kọ ọ̀là mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán dúró tì mí, mo dúpẹ́ lọ́wọ́ family ìyàwó mi, nítorí pé ńgbà yẹn lọ́hùn tí má ní mo fẹ́ fẹ́ ìyàwó mi, táwọn family ẹ̀ ò ní wò pé ọ̀ ṣé ẹni tó kọlà ló fẹ́ fẹ́, tí ò dáa fún, tí ò ní gá, tí ò ní go, irú ọjọ́ ìní lè má wáyé. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá ìyàwó mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo family wọn pátápátá, àtàwọn àǹtí ìyàwó mi, àwọn bọ̀dá ìyàwó mi, àti gbogbo àwọn ẹbí wọn pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn family tèmi náà, nítorí àdúró tí tán ṣe fún mi, ó kójú òṣùwọ̀n. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá níyì gan. Ìyá níyì, ìyá tó dáa ni. Ẹ rí i pé mi ò lè má pariwo ìyá níyì, ìyá níyì, ìyá níyì. Kó ṣe ìyá níyì nìkan, ó kàn jẹ́ pé èèyàn ò lè má mọ ìyá lára ni. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá níyì, mo dúpẹ́ lọ́wọ́ bàbá níyì. Torí ẹlòmíì rò pé bí àwọn ṣe ń dárúkọ ìyá níyì, ìyá níyì, ṣé kò tiẹ̀ ní dárúkọ bàbá níyì? Bàbá níyì náà wà láàyè, ó wà láàyè, ó wà lálàáfíà, nǹkan kan ò ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Ọlọ́run á jẹ́ kí marriage tiwọn náà dọjọ́ alẹ́. Marriage tọ̀dọ̀ tiwa náà, Ọlọ́run á jẹ́ kọjá ká dọjọ́ alẹ́. Ọlọ́run ní rán eléṣù sí wa o, èṣù ní wọnú ayé wa o, àwa náà ní wọnú ayé èṣù o. Tó mo tún fàsìkò yìí sọ fún yín, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, òṣèré yín, comedian yín, apanilẹ́rìn yín, wípé ẹ tún máa ríre bá mi ṣe. Èmi á tún máa gbé nǹkan oríire wá fún yín láti wò lágbára Ọlọ́run. Ọpọlọ mi ò ní kú, ilé tí yín náà ò ní jóná láti máa wò mí.